Mo kàn fẹ́ jẹ́ àwọn ọmọ kan ní warning ni. Bẹ́lẹ̀ máa jáde síta, á máa pàtàn OPC. Gbàwo náà bí wọn, gbàwo náà dáyé, kí náà mọ̀ nípa OPC? Tẹ́lẹ̀ bá jáde, á ní olórí ogun wọn káàfàtà. What is the purpose of olórí ogun? Hmm? Kí la fi ń dá olórí ogun mọ̀? Ẹ̀yin wọ́nranwọ̀nran, ẹ̀yin wérewère, ẹ̀yin ọmọ àlèkété, ẹ̀yin ọmọ àlèkété. Either you like it or not, ẹni tọ́lọ́run ti fi gbé, tọ́lọ́run bọ́yàn, òun lọ́lọ́run ṣe lógo. Ẹni tọ́lọ́run ṣe lógo, òun lọ́lọ́run bá mi yàn. The God has already chosen the ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ọlọ́run tẹ̀sí ẹ̀ wò, and thank God Ìgbòho did not fail. I can say it categorically that Gani fail. Tẹ́gbọ́n mi, àwa ò ń ṣẹgbẹ́ Gani o. Àwa dẹ̀ dúró de, àwa dẹ̀ ìtọ́lọ́run ṣe fáwa náà, àwa náà gbà á. Àwa ò gba contract iye pipeline lọ́wọ́ Jonathan táyé ọmọ Yorùbá dẹ̀ ń rọ̀ sí kiri. Kí ni Gani ṣe fọmọ Yorùbá? Ẹ̀yin tẹ̀ ń jáde síta, tẹ̀ ń tẹ̀ pé eléré èkó káàbàtà, kí la fi ń mọ̀ èèyàn ní olórí ogun? The mistake, mo ti sọ́nà ọ̀rọ̀ mi kan sẹ́yìn bíyá 2 years ago pé Aláàfin tó lọ, bàbá yẹn ń kábàámọ̀. Mo rí lójú oorun mi sẹ́, ó kábàámọ̀ pé òun fi Gani jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó kábàámọ̀. Kí ẹ̀yin Ọ̀yọ́ tó dé òní dẹ̀ ẹ̀ kíyèsára, kẹ́ má torí pé ẹ bá wọn tápà tán, ìyá Ṣàngó ọmọ Núpé ni, ọmọ tápà ni, ẹ wá rí tápà gẹ́gẹ́ bí àwọn èèyàn yín, ẹ wá ń fà wọ́n mọ́ra. Ogun lẹ fi ń jara yín. Ogun òní ò jẹ́ kí Ọ̀yọ́ ó nísinmi, ní ò jẹ́ kí àwọn ojúlówó ọmọ Ọ̀yọ́ ó nísinmi, because you embrace the enemy. Àwọn aládàáná, àwọn rédèrèdè. Ìkan wà, ó jáde síta. Ẹ jẹ́ kí n kọ́kọ́ play ọ̀rọ̀ yìí náà. Bẹ́ẹ̀ bá jẹ́ jáde, lèmi ọ́ máa mú yín, lèmi ọ́ máa takò yín. N tí ò yé yín, ọ̀pọ̀lọpọ̀ yín nínú yín kàn ní body ní ẹ̀ lọ́jọ́ lórí. Jíjẹ́ ẹ mọ̀ bá ṣe dá OPC lẹ̀? Kí ló fa OPC? Kí ni purpose OPC? The majority of you did not know it. Ẹ wá jáde síta, ẹ wá máa sọ ránhùn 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 nígboro ẹnu. Ẹ máa jìyà tẹ́ ẹ bá gbà fẹ́ni tọ́lọ́run ọba mi gbà fún, tọ́lọ́run ọba mi gbéṣẹ́ yẹlé lọ́wọ́ pé èyí yìí ni àyànfẹ́ ọmọ mi, èyí yìí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi, tí mo lò láti dáàbò bo àwọn gbogbo ilẹ̀ Yorùbá tó dẹ̀ gbà. He see the cause, the problem, but ó wí pé, "Olúwa, èmi rèé, rán mi." He did not dodge it. "Olúwa, èmi rèé, rán mi." Tó bá jẹ́ pé tó máa mú kí ìran Yorùbá báwo èyí ń bọ́ra mi, Ẹdun Yusuf adẹ́ra fún yín, tó máa jẹ́ pé tó máa mú kí ìran Yorùbá oníṣìí nìyẹn, "Olúwa, èmi rèé, rán mi." Tó bá máa jẹ́ pé tó máa dènà àwọn ará bíbà yìí kí wọ́n bá má bàa rí orí ọ̀fẹ́ láti máa pa ìran Yorùbá, "Olúwa, èmi rèé, rán mi." Mò ń bọ̀, mi ò tí ì dé. Nígbà tẹ́ ẹ lóye, ọ̀pọ̀lọpọ̀ nínú yín làákàyè yín ti sọnù. Ẹ kàn ń tẹ̀lé èèyàn tí ò ní bóyá ọdẹ, bóyá bí tó fi yín jẹ ṣáàmà sí. Ẹ wá wọlé yìí, Messi in face, ẹ ti mọ̀ pé Fúlàní ni.
Ẹ̀yin tẹ̀sí súnmọ́ lọ́sẹ̀lú, ẹ bá wa Abrahamu sọ̀rọ̀. Àwa ṣe tán tó bá lè bá ààrẹ sọ̀rọ̀ tó jẹ́ ọ̀gá wa, bá rẹ̀ bá sí wálẹ̀.
ICK, you are making noise. Orí ẹ ló yìí, tó bá gbọ́n òní máa sọ ọ́nà mọ́nàmọ́. Má gbọ́, ẹ gbọ́.
Ó ní iye ìgbà tí wọ́n fi declare ààrẹ ní wanted.
Kí ló ṣe tó fi declare?
Ẹgbẹ́ ẹ̀rọ gẹ́gẹ́ ó dẹ̀ sọ sí díẹ̀. Àtìmọ́lé mélòó láti ṣe? Ẹ̀mẹ́ ló náà sì mú wọn. Ọ̀kadà mẹ́gbà wọ Kútọ́nù nígbà tó fẹ́ yíwọ́ tán. Ààrẹ ò ní access àti wọ Kútọ́nù, ìwọ ààrẹ ò ní passport níbi travel out lọ́gbà yẹn. Síbẹ̀ ó sì rí pé ẹgbẹ́ yìí sì dúró, ó sì dúró lẹ́yìn. Wòlé kọ́ wa sẹ́ni yọ̀bẹ̀ fún ẹ, ẹnìkan wà wọ̀gbọ́ wà láwọn òrògùn wọn jáde.
Kí ni Gani ṣe tí wọ́n fi mú? Thank God, former IG Michael Okiro ṣì wà láyé, kò ikú. We can go and ask, kí ni ààrẹ ṣe tán fi mú ààrẹ, tán fi mú Gani? Ṣé ìjà Yorùbá ló ń jà ní tán fi mú Gani, àbí ó dojú ìjà kọ Yorùbá pásọ Yorùbá pé kó má da Èkó rú? Ìkéjáde lẹ́yìn ilé àárọ̀ náà ni mo rí òun wà lọ́kọ́ta ńgbà yẹn. Tí wọ́n bá wà lọ́kọ́ta, àwa wà lọ́kọ́ta, Ìtìrẹ́, Ìjẹ̀ṣà tẹ̀dó mọ́ Àgùdà mọ́ Mushin. I was in Olùṣọ̀gá Soka Wawu Street. Ìgbà tó ń dá OPC lẹ̀, senior brother mi ní ò fún mi lórí ọ̀fẹ́ to join that group. Who is Gani? Betrayer, blackmailer. Kí ni Gani ṣe tí OPC ẹ tí ọlọ́pàá fi ń lé tán fi mú?
Tó fi dé èrò ẹ̀wọ̀n, tó fi dé pé wọ́n kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́, because he faced the Yorubas. He did not fight for the Yoruba race. Èrè tí wọ́n fi gbé OPC ńlẹ̀ fún ìjàngbara Yorùbá kọ́ ni Gani fi OPC ń jà fún gbàyẹ́ lọ́hùn. It is because he go and check the newspaper, wàá máa gbọ́ Gani Adam, the leader of fashion, fashion leader of OPC, fashion leader. Ìjà láàrin OPC àti OPC ni. He did not fight for the Yorùbá race. That is why tí Yorùbá ò fi rí, torí pé wọ́n rí pé Yorùbá, ìjà tó ń jà, ìjà ipò lòun ń jà, ìjà tó dẹ̀ fi ń pa Yorùbá, ẹgbẹ́ Yorùbá versus Yorùbá ni. Ọmọ tápà tó ń kọ̀yìn ọmọ Yorùbá méjì síra wọn. Bàbá yẹn ò ní fẹ́ kí n pè ó ní bá pé bàbá yẹn, it was one of the co-foundation of OPC. Táwa ti mọ̀ wọ́n tipẹ́tipẹ́. Ọ̀rọ̀ tẹ́mi bá sọ, wọn á sọ pé bàbá Èkìtì ní OPC, pé lóòótọ́ ni. I was in Àwáwù Sogo Olùṣọ̀gá àlàáfíà, Olùṣọ̀gá fẹnu sọ Àwáwù gbòòyà ni mo ṣe. Excuse me. Kí ni Gani ṣe tọ́lọ́pàá fi mú? Ṣó ń ja ìjà fún ìgbédìde Yorùbá ni? No, ìjà ẹgbẹ́ sí ẹgbẹ́ ni. Torí náà ọ̀rọ̀ tó sọ, ó ló ja ìjà yẹ, ó lọ sí ẹ, wọ́n mú lẹ́ẹ̀mẹ́ta kíní kàkà nẹ́dẹ̀, ó ṣe ẹgbẹ́ sì sọ sí, torí pé ó fẹ́ hijack ẹgbẹ́ yẹn gbà lọ́wọ́ àwọn tó lẹ́gbẹ́. Ó fẹ́, Gani fẹ́ hijack ẹgbẹ́ gbà lọ́wọ́ àwọn tó lẹ́gbẹ́. Tá a lè sọ pé he succeed on it ló fi ń pera ẹ̀ ní Ààrẹ Ọ̀nà Kakanfò, olórí OPC. Kí bàbá wa Adéyẹmí tó wá ṣe mistake, wá gbé Ààrẹ Ọ̀nà Kakanfò lé lọ́wọ́, tí Ààrẹ Ọ̀nà Kakanfò tèmi wá di abọ́ rẹ̀, tó jẹ́ pé òòṣà ní ẹ̀ bọ kiri, tí ń wọṣọ funfun kiri, ààrẹ tí ò láṣọ ogun. Tell me, ìjà wo ni ààrẹ ti jà tó fẹ́ tó jà fún ìran Yorùbá that we can, okay, ó ṣe léyìí, ó ṣe tọ̀hún, ẹ̀ ń dárúkọ àwọn ọmọ 1 million kan ló ṣe ní Ìkòròdú. It's not versus Yorùbá, Yorùbá versus Yorùbá nìyẹn. We are talking about the purpose tí àwọn bàbá ìjọ wọn àná fi gbé OPC lẹ̀, Oòduà People's Congress, fún ìjàngbara ìran Yorùbá ni. So gbogbo ilé tí wọ́n tí Gani ṣe ń gbà yẹn lọ́hùn, àwọn ọmọ Yorùbá ò rí, torí pé wọ́n rí pé ó fi ipò ló ń wá. He want to hijack the OPC, kò dẹ̀ jà fún ìran Yorùbá. Ṣe bí ìgbà tó gba OPC tán l'OPC di pé OPC di pé ká máa fi OPC gba girlfriend ara wọn. Lágbájá gba ìyàwó mi, kó jẹ́ pé OPC náà máa gbé lọ. Gbogbo àwọn tó bá wà lẹ́kọ̀ọ́ ní during that time, wọ́n á mọ̀ pé tí mò ń sọ yìí, òdodo ọ̀rọ̀ ni. I was in Ìjẹ̀ṣà Tẹ̀dó, ń gbé mi ṣe kó ní mo ṣe, mo gba Ìjẹ̀ṣà Tẹ̀dó wá, from Ìjẹ̀ṣà Tẹ̀dó tó Ìkọ̀tún. Oore wo, ìjà wo, ìjà Yorùbá wo ni Gani gbé? Wọ́n sọ sí pé èèyàn kan ò lè lọ, kò lè lọ láì jẹ́ pé gómìnà ó fún Gani lágbára. He so that Gani did not is not a genuine Yorùbás. Counterfeit ni. He borrow the name of the Yorùbás. Ẹsẹ̀ dẹ̀ làwọn baba ńlá baba ẹ̀fẹ̀rẹ̀ wọlé iná ilẹ̀ Yorùbá. Mo ti sọ pé dìmọ̀ tẹ́yìn bá ṣe ń jáde síta, ẹ̀ mọ̀ fi Gani, àwa ọmọ túwèé Gani, àwa ọmọ tú, àwa ju Gani lọ lọ́jọ́ orí. Ṣẹ́ gbọ́ mi? Ẹ̀yin lẹ̀ sọ́ di baba yín ìgbà tó jẹ́ pé ojo ní gbogbo yín. Tẹ́ bá rí ojúlówó ọmọ, ẹ̀ mọ̀ kó ojúlówó ọmọ lélẹ́yìí. Tẹ́ bá rí akitiyan ọmọ, ẹ̀ mọ̀ kó akitiyan ọmọ lélẹ́yìí. Nígbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ 2019, Gani náà kọ́kọ́ lọ bá o. Gani náà kọ́kọ́ lọ bá. Wọ́n ran wọ̀nrán ló sọ lẹ́nu. Àwọn tó ń pa wáyé, àwọn tó ṣe báyìí, Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ bá wa kó àwọn ọmọ ogun síta, ẹ bá wa kéde kankan. Àkàndéédé lè kó àwọn ọmọ ogun mẹ́ẹ̀, a máa strategize. Àwa máa sọ̀rọ̀ bíi pé ó ti ja ogun kan rí. A máa strategize tó dẹ̀ lẹ́kìtì ní lóńdó ní all the eight states, we a máa strategize. Ngbà yẹn lọ́rọ̀ 20 billion, bí a máa fi 20 billion yẹn ńlá lójú oorun ni lọ́rọ̀ 20 billion yẹn ti fi ṣẹlẹ̀. Ah, òun ò lè lọ bẹ́ẹ̀ yẹn o, òun ò lè lọ. Ẹni bá mọ̀, if you know how to keep record, ẹ lọ keep, ẹ lọ search fún gbogbo program tí wọ́n ìyá mi Erelu Communication, Àbíkẹ́ Erelu Communication ní London tó ṣe lórí Heritage TV. Irọ́ ò sí bẹ́ẹ̀, irọ́ ò sí bẹ́ẹ̀. Nígbà tó tún sọ yẹn tán, nígbà tó máa padà wá, gbogbo ẹgbẹ́ tó bá ti dàrú ní ilẹ̀ Yorùbá, ọwọ́ Bọ́lá Ahmed Tinubu ló wà ń bẹ̀. Bọ́lá Ahmed Tinubu ló ń dẹgbẹ́rú. Ẹ lọ béèrè, ẹ lọ wò ó, ẹ lọ wò ó. Tí agbádá tí wọ̀ tó sọ̀rọ̀ ẹ̀dí arúgbó ọ̀sán gangan. Àwa ń ṣẹgbẹ́ Gani, orí yín burú papọ̀. Ẹ jẹ́ gbàfẹ́ ní tọ́lọ́nà ọba mi gbà fún. Kò lè jáde láì jẹ́ pé gómìnà wa mẹ́gbà tó jẹ́ wípé kì í ṣọmọ Yorùbá gidi.
Tó bá jẹ́ ọmọ Yorùbá gidi ni, a máa rí pé wọ́n pa ilé, wọ́n pa ìran òun, wọ́n ń wọlé bàbá wa wá ní òun gbẹ́dọ̀ gbà fún gọ́ọ̀mẹ̀ntì. Ìgbòho, ẹni tí inú Ọlọ́run dùn sí, Ìgbòho tọ́lọ́run ọba mi yàn, tọ́lọ́run ọba mi ṣe lógo. You see the problem? Olúwa pè pé Sunday Ìgbòho, Sunday Adéníyì Adéyẹmọ, ó ń sùn. Olúwa wá ní Àdìsá ọ̀gọ̀ ó yìí mọ́ mi ló bá tají. Ah, Olúwa mi, ẹlẹ́dàá mi, èmi rè, mo fẹ́ rìn láti dáàbò bo ìran Yorùbá. Ó bá tají wéré pé wàhálà ń bẹ nínú ẹ o, ìpọ́njú ń bẹ nínú ẹ o, ẹ̀wọ̀n ń bẹ nínú ẹ o, ogun ń bẹ nínú ẹ o. Ṣùgbọ́n nítorí pé Sunday mọ̀ pé torí wípé ààbò fún ilẹ̀ Yorùbá ni, kò rí ẹ̀rù mọ́. Olúwa rán mi ló ń sọ. Èyí yìí ni àyànfẹ́ ọmọ mi, ẹni ẹ máa gbọ́ tiẹ̀. Ṣèyí Mákindé did not agree with Sunday Igboho. Don't go to Ìbàràpá, Òkè Ògùn, go and ask. Ìgbòho lóun ò lè lájú lẹ́ẹ̀kan máa pa àwọn èèyàn òun, òun máa lọ. Ṣèyí Mákindé ò fẹ́ kó lọ, ṣùgbọ́n nítorí pé ó mọ̀ pé ìran òun náà reduce, ibi orísun ni Fúlàní fẹ́ tó kó bàtọ́ fẹ́ parun, Sunday Igboho yarí pé máa lọ. There are a lot of the big big man from Ibadan to Ọ̀yọ́, even there to Igboho, ìhóhùn tà ń pè Sunday wọ́n lọ. Gómìnà lọ́wọ́ sí oníṣẹ́ àmà wòran ni. Òṣèlú ni gómìnà ń play. Gómìnà must play the òṣèlú. Governor must play the òṣèlú. Thank you jàre. Ọmọ Ìjẹ̀ṣà tẹ̀dó ni mí. Ẹ̀ṣẹ̀ rí adára fún yín. God bless you. Pé ọmọ Ìgbòho lèmi and the governor must play the role of olóṣèlú, torí nígbà tó ti di governor, ó máa ṣàkóso lórí Hausa, Igbo, Yorùbá tó wà mẹ́. But Sunday Igboho yìí yarí. Majority ń tó fi mú wọn pé bàbá kan ní bá ń gbọ́ pa ló ní kí Sunday Igboho kó tó lọ, kó jẹ́ kan rúbọ, ló ní kó gba 4 million, pé wọ́n ní ìdí 4 million kan fi rúbọ lóde, pé ah, torí pé mo fẹ́ lọ sí orísun bàbá mi lọ gbà wọ́n lẹ̀, àá wá lọ gba 4 million lọ́wọ́ àwọn rúbọ láyé. He know the problem, but he did not see that problem because he want to save their own people. He know. Nígbà tó ń lọ, ẹ̀yìn tẹ́ bá rí fídíò yẹ, àwọn tó tẹ̀lé ṣe fídíò lọ, ẹ ọ̀nà mẹ́ta làwọn àmì dúró de sọ́nà tó sọ pé èmi máa débẹ̀, torí kó jí ọmọ ọkọ, pé ó sàn, ó sàn, ó sàn kóun defeat Fúlàní jù kí Fúlàní ó defeat àwọn èèyàn kápá wọn nípakúpa. Bẹ́ẹ̀ sàn, ó dẹ̀ lọ, ó ṣí sẹ́ríkì gàngán. Ṣèbí Ìbà Gani Adams tó padà wá parí ẹ̀ tó lé Sálísù. Sálísù wòròwò lẹ́lẹ́ Sálísù táwọn ọmọ OPC yìí mẹ́rin tán ni wọ́n lọ arrest, tán mú dọ́dọ̀ àwọn ọlọ́pàá, tọ́lọ́pàá gbé ṣíà fún Sálísù, tán ti àwọn ọmọ yẹn mọ́lé, wọ́n lọ oṣù 3 lẹ́wọ̀n. Ta ló gbà wọ́n lẹ̀? Ìtì Sunday Igboho. Ṣé àwọn ọmọ yẹn tún wà nínú OPC yìí lẹ́nìí? Alẹ́ ti ya wèrè. Ọmọ ọkọ will always behave like ọmọ ọkọ. Ọmọ ọkọ will always behave like ọmọ ọkọ. Sunday Igboho mọ̀ pé ah, governor have the authority to say stop the Fulani, but because of politics, wọ́n fẹ́ yẹ wá play politics. Sunday Igboho ní I will go. Ó dẹ̀ lọ, ó lọ, ó ṣiṣẹ́ rí kí gàngán nídìí. Ṣé o gbọ́ mi? Sórí Ìgàngán tí Sunday Igboho lọ, ó jẹ́ kó win ní ọkàn millions of Yorùbá race pé so àìlé èèyàn kan tó lè ṣorú nǹkan báyìí, pé ó sọ wípé nígbà tó fún wọn ní 7 days, ah, ẹni máa kọ́ ẹ má jẹ́ kí Sunday Igboho lọ o, ẹ má jẹ́ kó lọ o, kó gbẹ́dọ̀ lọ o. Ìyá ẹ̀ gan sọ wípé kó má lọ. Ìyá abiyamọ tó tọ́, Sunday dákun mọ́ lọ, Sunday dákun mọ́ lọ. Orin ìyá ẹ jẹ́ lọ sùn, èmi á lọ, wọn lè máa pa ìran mi kí n máa wòran, èmi á lọ o. Ẹni ẹ ó dọ̀ mọ́ bọ̀. Àti gbígbà sí.
Gbígbà sí báyìí tó máa gba sí máa gba bíi 4,000.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Owó yẹn náà ni mo ń wò. Ṣé bó ṣe ń pariwo yà bí?
Ó ń pariwo gbogbogbogbogbò. Ṣáàpù yẹn náà ó kàn bọ́ sí. Ó bẹ́ẹ̀ tà tó ṣe ní ìlú papọ̀.
Ó yá, gbà sí, gbà sí. Owó ni.
Owó náà ni bàbá ń wọlé tó sọ́wọ́.
Kò tó wọ́n sẹ̀. Owó ni. Olówó. Ẹ ìgbélé ìsìnká yìí máa lò náà. Ìgbélé ilẹ̀ tó bá wà oríṣi.
Kí ni ìyóò wà lọ́wọ́? Mi ò lábútà bọ̀ 1972. Ẹ má bínú o, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi. So you see all the problem. Ó lọ, ó rí ìfisì pé òun ò ní gbowó lọ́wọ́ ọmọ Yorùbá, kò dẹ̀ gbà. Ó wá lọ, ó bọ̀. Lẹ́yìn ìgbà yẹn ló ṣe wá bẹ̀rẹ̀ tour for all the Yorùbá state. Àwọn gómìnà yẹn o, wọ́n àgbá títí ẹ̀ ń gbà yẹ. Ọ̀pọ̀ sọ pé ohun orúkọ tó ti wà ń bẹ̀ tọ́lọ́run ọba mi ti fún Sunday Ìgbòho, wọ́n ní orúkọ kiri ni. Òun náà ò dẹ̀ wó títí wọ́n pé sẹ́yìn iṣẹ́ tó bá jẹ́ pé gbàtí Sunday Ìgbòho ti ń pariwo káàkiri before 2020, 2021, 2020, 2021 láti gbà wàhálà tí ń dé bá gbogbo wa yìí, wàhálà tí ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Ìgbómìnà ní òkò yìí kò ní í ṣẹlẹ̀. Lẹ́tí máa mọ̀ pé léyìí tí ń sọ̀rọ̀ yìí, ọmọ àlè pọ́nbélé ayé wọn àtọ̀run ni. Tẹ́ bá wojú ẹ̀ dáadáa, ẹ̀ rí pé ó jọ Fúlàní. Ẹ̀ rí, tẹ́ bá rí dáadáa, ẹ̀ rí pé ó jọ Fúlàní tí ń sọ̀rọ̀ wọ́nàwọ́nà pé bàbá wọn ò ní access láti travel. Ọdún ló ti fẹ́ rí? Who is that Gani that time? Màá mú píṣọ ìwà kẹ́ẹ̀rí. Ṣèbí ńgbà tó gbowó lọ́wọ́, tó gba 6 billion lọ́wọ́ Jonathan ló di wọ́nàwọ́nà. Ó léye tí Jonathan gbé fún bàbá Adéyẹmí tó fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Sunday Igboho did not see it. Majority àwọn nígbà tá a lọ ṣe rally ní Ogun State, gómìnà Ògùn kò sí lógùn State. Ìgbà tá a lọ ṣe lọ́yọ̀ọ́, gómìnà Ọ̀yọ́ náà kò sí ní Ọ̀yọ́, kò kílíà sí wa. Àwa ìrú òpin bí ẹwẹ́. Ṣùgbọ́n tọ̀sùn oyè ṣé Oyètọ́lá ló wà lórí oyè ńgbà yẹn lọ́hùn. Bí àwa ṣe bí ó ṣe gbọ́ pé àwọn ọmọ ìwọ ti dúró níbi roundabout yẹn, àwa ń bọ̀ láti Èkìtì ní Ọmọlúkà group from Ondo group, Èkìtì group, Ìkúdí Kwara group. Ilé ìṣàlá pàdé Oyètọ́lá tó ń lọ sí Èkìtì. Ó fi ìlú lẹ̀. Ńgbà náà ló ṣe ní lóńdó. Akérèdọ́lù náà, òun náà wá sẹ́kìtì. Ńgbà tá máa dé Èkìtì, Fáyẹmí náà lọ sóńdó. Ìgbòho orí ó mọ̀ pé they did not ready to support, but he volunteer himself pé lálá tá a bá dákẹ́ tara ní ọba ní dákẹ́. Àwọn wọ̀nyí ti ní pàtó bá gbọ́ báyìí, àwọn sálọ nìyẹn. Mẹ̀kúnnù ni ó jìyà ẹ̀. He stand for the life of the mẹ̀kúnnù. Ó dẹ̀ ń forí rọ kiri. Rally Èkìtì ló bá àwọn lẹ́rù náà fi lọ attack ilé Ìgbòho. Òun Òṣogbo, òun Òṣogbo, iná a rí àwọn ọba tó ń sọ fún wa pé àwọn tó bá jẹ́ pé gbàtọ́ mi ti jáde tẹ́ ti ń sọ ń gbà yẹn lọ́hùn, káwọn ti lọ bá àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àhámọ́ táwọn ará bíbẹ̀ fẹ́ fún wa, ìwọ̀n ní fún wa, torí pé Ọlọ́run ran gbogbo ìdààmú tó wà ń bẹ̀. Sunday Ìgbòho rí, ó mọ̀ pé wọ́n á lépa òun. Ó ti sọ tipẹ́, ó ti sọ tipẹ́. Bàbá Akíntóyè, when we have opportunity to have meeting with that man, bàbá ní ènìyàn tó bá ti wà tó jẹ́ pé ó ń gbégbé ayé títí ẹ̀ láti tẹ́ra ẹ̀ lọ́rùn nìkan, tí ò lò fún ìlú tó ti jáde, kò lo ayé fún ìlú tó ti jáde, kò lo ayé fún ìdílé tó ti jáde, kò lo ayé kí gbogbo ẹ̀yà tó ti jáde lè mọ̀ pé ọmọ lélẹ́yìí tó dẹ̀ ní orí ọ̀fẹ́ àti ṣe. Bàbá ní kò rí ayé wá. Don't use your life to favour yourself alone. That is what Sunday Igboho stand for. He stand for the betterment of the Yoruba land. He stand for the total freedom for the Yoruba race. Sunday Igboho lẹ́gbẹ́, kò dá ẹgbẹ́ lẹ̀, and he did not hijack any group. He did not betray anybody. Gani betrayed Frederick Fasehun. Gani scatter OPC till today. Àwọn OPC, àwọn jẹ̀ ní OPC sí wa o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Àwọn jẹ̀ ní OPC sí wa. Ẹ jẹ́ kí n fa yẹ́ ẹ̀mú kóòkì, ẹ jẹ́ n fa yẹ́ ẹ̀mú kóòkì gàrí, ẹ jẹ́ n fa yẹ́ ẹ̀mú kóòkì, ẹ jẹ́ n fa yẹ́ ẹ̀tọ́ kóòkì sẹ́nu. Ẹlẹ́ẹ̀ni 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 ṣe bẹ́ẹ̀. The authentic genuine OPC wọ́n yìí wà tó genuine, tó sure, tó genuine, tó sure from Ṣakí. Adára fún ẹ, bàbá mi Ewélẹ́yẹ Adéọlá, dára fún ẹ. Àgbàlá ìbò kòtò ilé ayé yóò ní fòyín lo Ajíbádé Adéṣọ̀kan, ayẹyìn kalẹ̀. Karim Bakare, inú yín á dùn. Ìdòwúọlá, àgbàlá ìbò kòtò ilé ayé yóò ní fòyín lu. Àwọn OPC ti bàbá Frederick Fasehun, OPC New Era, OPC Reform, àwọn ọmọ Yorùbá náà mi sí yín, ẹjọ́ ẹ parapọ̀. Ah, Frederick Fasehun, New Era, Reform, ẹ parapọ̀ kẹsọ̀rọ̀ yín dọ̀kan kí Yorùbá lè dá. Gbàyẹlẹ máa ráyè lé ọmọ àlè yìí kúrò in the Yorùbá race.
Mo mọ̀ yín ni ẹgbẹ́ àpapọ̀ ọmọ Yorùbá nílé lóko lájò sọ wípé ẹ̀yin OPC bàbá Fẹ́dí Fáṣẹ̀hún, OPC New Era, OPC Ìṣọ̀kẹ́ Reform, ẹ jọ̀ọ́, torí àmọ̀ pé ẹ̀yin ojúlówó ọmọlẹ́wà ń bẹ̀. You did not betray the Yorùbás. Ẹ parapọ̀, because what we stand for ń gbà yẹn lọ́hùn àgbọ́ àwa ò sí lára yín. They did not give us opportunity to join. Ohun tí a gbọ́ ni wípé ẹ̀yin ò fẹ́ kí OPC ò dá sọ̀rọ̀ òṣèlú, lẹ́fi support allegation tí Gani fún tó fi kan bàbá Fẹ́dí Fáṣẹ̀hún. But before you know, allegation tí Gani fi kan bàbá Fẹ́dí Fáṣẹ̀hún gangan ló gangan wá bẹ̀rẹ̀ sí play lórí the Jonathan regime. Mo bẹ̀ yín ni, ẹ parapọ̀, Reform, New Era àti OPC bàbá Fẹ́dí Fáṣẹ̀hún, ẹ parapọ̀ lẹ́ẹ̀lẹ̀ lórí ọ̀fẹ́ àti ilé ọmọ àlè tó fẹ́ da ilẹ̀ Yorùbá rú, ọmọ tápà lè pe ẹ ti lélẹ̀ tó sọ̀rọ̀ wọ́n wọ́n yìí. It is because Ìgbòho stand ló jẹ́ kí ọmọ Yorùbá dúró fún pé so pẹ̀lú gbogbo army tó ń bọ̀ lọ́nà. Gbogbo wa la rí fídíò yẹn nígbà tó lọ sọ́dọ̀ Sẹ́ríkì gangan tó ń yànbọn lù pọ́ọ̀mù tó ń gbà, pọ́ọ̀mù tó ń gbà. Brother mi kan wà mẹ́ lára àwa media ni. Ó nígbà tó kọ́kọ́ gbọ́ ìbọn àkọ́kọ́, ó ti fẹ́ máa sá lọ. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ lódì ń wú pé ìwọ dúró ní Ìgbòho wà níbí báyìí, ọ̀tá yóò lè wọlé. Àwọn Fúlàní ti wọ Ìkálẹ̀ Àkókò. They are signify on their mountain 2 days ago from a reliable. Ẹni kíkà ní àádúró àádúró di governor allocation, security allocation ló ń wá kiri, security vote. Ó fẹ́ bá àwọn governor pé security vote ní 60 billion tó ló gbà lọ́wọ́ Jonathan ti dùn mọ́ pipe oil. Ó gbé bọ́ fún pàápàá, èmi ló yìnbọn fún. Ok, ètò àlàáfíà ni mo wá bá yín ṣe ń bíbà yìí. Sẹ́ríkì, mo fún yín ní ọjọ́ 7, má jẹ́ kí n bá yín bíbà yìí. Ọmọ ọlọ́mọdé dára dẹ̀ wọnú mọ́tò ẹ̀, ó dẹ̀ ń lọ. Ó yá, that is a leader, that is ojúlówó ọmọ ọkọ, ojúlówó ọmọ ọkọ. Ọjọ́ keje pé àìmọye kọ́ Sunday Igboho má lọ o, àwọn Fúlàní yẹ wọ́n ń ṣe nìyàn, wọ́n ń ṣe ẹran rírọ̀ o, má lọ o ní àá àá kájá ó dúró, kí ẹkùn ó dúró, ká wá fìrù ẹkùn ká fi lé ajá lọ́wọ́. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀. Káre ọmọdé yẹmọ, ọmọ ládé ládé ládé, aláàfin ọ̀ládé, adé aládìkún lágbà fáláàfin, ọmọ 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 amúdàsílẹ̀ amógun ẹnu pani. Mo ti sọ fún yín pé màmá kìyìn má kúrẹ́ torí ọ̀rọ̀ ẹnu Ìgbòho lásán, he shake the mountain. Let Gani talk. Oore wo ló ṣe fún ìran Yorùbá? Ìbàràpá báyé bá ń jáyé, táyé ò bá tún ní jáyé mọ́, they will never forget Sunday Igboho. They will never forget Sunday Igboho. Oore wo ni Gani ṣe fún wọn lákòókò? Àbí kó tún kọ́ bọ́ lọ́bẹ̀ kó lọ́ máa pa wọ́n? Nígbà tí TB Joshua wà láyé, àmọ́ tó fojú TB Joshua rí, TB Joshua sọ wípé àwọn gẹlọmọ nílùú àjòjì nìyí, ìran àjòjì máa ń da lérú ni. Akóbọ̀ lọ sílùú kò lóore kan tó fẹ́ ṣe fún wọn bẹ́ẹ̀. Gani yín tí a mọ̀ pé kò lè jáde, we know that he did not have anything to offer the Yorùbá race. So bàbá yín ni Sunday Igboho, torí ojúlówó ọmọ ọkọ ni, ọmọ ládé ládé ládé, Aláàfin ọ̀ládé, adé aládìkún lágbàfà láàfin. Adé aládìkún lágbàfà láàfin. Oore wo ni Gani yín ṣe, lọ̀gá yín ṣe? Kó gbébọn kó máa pa ọmọ Yorùbá torí pé wọ́n fẹ́ gba ipò láwọ́ ara wọn. Wọ́n pe máa kan, one of the leader OPC nìbàdàn ni, mo ti gbàgbé orúkọ ẹ̀. Ta ló pa á? We can count so many people tí Gani torí pé ó fẹ́ gba OPC, ẹni bá ti mọ̀ pé ó lágbára ju òun lọ, ó lè ta lẹ́nu bẹ́ẹ̀ tó máa rán wọn lọ́rùn àpàpàǹdodo. Ká dá fún gbogbo yín. Táíwò Tinúoyè, Tinúoyè yẹn náà lẹ́ẹ̀ máa jẹ lọ, ẹ̀ ní bá wọn jẹ tinú ìbàjẹ́ lágbára Olódùmarè. So don't compare Sunday Igboho with Gani Adams. Yàtọ̀ yàtọ̀ síra wọn. Igboho ò dúró de approval, but he know that we cause problem. Ó dẹ̀ ready láti gbé. He surrender himself to the Yorùbá race to the core. Ẹni bá wọ palace Ìgbòho ló máa mọ̀ pé Ọlọ́run ẹ̀ ń tọ́lọ́run ọba mi ń ṣe fún yàn, ó ṣe fún yàn. Mo ti sọ several times pé ìgbà tí máa wọnú àgbàlá, mo sọ fọlọ́kadà pé ẹ jẹ́ sàámà máa lọ, kì í ṣe ilé senator ni mo ní mò ń lọ, mi ń lọ lé àwọn olóṣèlú, ilé Sunday Igboho ni mò ń lọ. Ó ní ibẹ̀ lẹ́wà ìsà. Mo ní rárá, ilé Sunday Igboho lẹ́wà yìí. Ló wá nawọ́ síwájú, ó ní kí n wo picture yẹn. Oníṣẹ́ mo ṣàmì ní tí mò ń wá bọ́. Mo ní mo mọ̀. Ó ní kí n wo picture yẹn. Mo wá wo, mo nílò tọ́ dẹ̀ ni. Nígbà tí náà ní à bàbá Èkìtì, bàbá Èkìtì, ẹjọ́ kò bẹ̀ aláyé ò sí lè kò tí ì sí. Nígbà tí mo máa rí kinú náà tó dé, Gbìgbì ààrẹ gidi ẹni tí ò rí ó dẹ̀ di mọ́ mi. Inú mi dùn. Gbogbo ẹnikẹ́ni tí ò bá ti fẹ́ kí ìran Yorùbá ó parun, inú mi dùn. Mo like bẹ́ẹ̀ ṣe ṣe ẹ̀jẹ̀ ọ́ ní orísun mi o, ní orísun mi o. He surrender himself. Tí ò bá jọ̀rọ̀ struggle lóòótọ́, mo jùlọ lọ́jọ́ orí. Tí ò bá jọ̀rọ̀ struggle, mi ò lè súnmọ́ bí tí Sunday Igboho bá wà. Ọlọ́run kẹ́, Ọlọ́run gbé sípò àgbà, mi ò lè sún, mi ò ní tẹ́ ẹ lè lórí ọ̀fẹ́ àti dẹnu géètì ẹ̀, but he surrender himself. Láwọn ẹni tó lọ sí Ìbàdàn fírí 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 fírí, à ń lọ sókà, à ń lọ sókà. Ilé ẹ̀ méjèèjì, we turn it to headquarter fún ìran Yorùbá. Bedroom ẹnìkan láà lórí ọ̀fẹ́ àti wọ̀. Name it. Ká máa ń jẹun lálẹ́ nígbà tí Kóìkì dé, Kóìkì jẹ́ kan lára àwọn tó mú mi lórí ọ̀fẹ́ àti wọ̀bẹ̀. Nígbà tá a bá ń jẹun lálẹ́ báyìí, màá wá rí i pé bí gbogbo wa ṣe gbóúnjẹ síta tá a ṣe jẹun náà lónà, máa jókòó tí wà tá máa jẹun. Ó lo ara ẹ̀, ó gbéra ẹ̀ sí level gbogbo wa pátápátá. Ó feel gbogbo tí gbogbo àwa ọmọ Yorùbá ń feel. Kò wọ aṣọ funfun, kì í ṣe pé kò rówó rà á. Sunday Igboho is not a millionaire. Sunday Igboho is a multi-billionaire. It is because of the Yorùbá ní Buhari ó ti kọ́kọ́rọ́ ẹ̀, ó gbé ó ti gbogbo property ẹ̀, síbẹ̀síbẹ̀ náà ó sì ń jà lọ. Ṣé Gani lè ṣerú ẹ̀ ni nígbà tí ìṣọmọ Yorùbá tó jẹ́ pé ẹsẹ̀ ní àwọn bàbá yẹn fi rìn wọlé? Wèrè tó ń sọ̀rọ̀ yìí, wèrè tó ń sọ̀rọ̀, tó bá jẹ́ pé ojúlówó ọmọ Kwara lọ́wọ́ ni ẹ lóòótọ́, tó ní ọmọ Ìgbómìnà ni ẹ, wáyé tí wọ́n fi lọ kó lọ́ máa jà ń bẹ̀ kan níta ló ń jà yẹ pé lára àwọn ọmọ Gani ni pé òun ò lè gbà kápá ìran òun. Kí ló dé tó yẹ pé ó dìgbà tí bàbá wa, tí gómìnà bá sọ, tó bá pe bàbá, tó bá pe ọ̀gá wa Gani, mọ́mọ́ pe ọ̀gá yín Gani gẹ̀ẹ́sọ́ máa gbé wèrè? Ẹ̀yin ọmọ akúmọ̀mọ́jú dídì, ṣé wọ́n sọ fún yín pé pẹ̀lú gbogbo àwọn gómìnà tẹ́ ẹ̀ rí, wọ́n ready láti gbà yín? Àwọn ò fẹ́ fọ́kọ̀kọ̀ bẹ̀ wọn because they see Nigeria as ìkòkò hub ẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn tó wà lẹ́yìn, the majority of government in Yorùbá land know the people that behind the Boko Haram. Ẹ̀rù kòkó ọbẹ̀ wọn ló ń bà wọ́n láti sọ̀rọ̀. Ẹ̀rọ àwọn tó mú bàbá àtọmọ àtìyàwó tán, release ìyàwó àtọmọ tán, ní kán máa lọ. Tó bá dé junction yẹn, wọ́n á pàdé àwọn army bẹ́ẹ̀ ní junction yẹn tó dẹ̀dẹ̀ táwọn yẹn dẹ̀dẹ̀ bẹ́ẹ̀ lọ, tó pàdé àwọn army. Ẹ má fojú kojú àwa, ẹ má fi kúwé oorun. Ìgbòho bàbá bàbá yín ni, bàbá yín ni Sunday Ìgbòho jẹ́, bàbá Gani ni Sunday Ìgbòho jẹ́, torí ọmọ onílẹ̀, ọmọ onílùú ni Sunday Ìgbòho, àjòjì ní Gani. Ọmọ onílùú á wùwà bí ọmọ onílùú. Nígbà tí àjòjì ó wùwà bí àjòjì, igi dá ẹyẹ fò. Nígbà tó sọ wípé, nígbà tó kọ ẹja ojú òṣè Yorùbá lórí, ẹ pàtẹ́wọ́ fún Gani, ẹ pàtẹ́wọ́ fún Gani, ẹ pàtẹ́wọ́ fún Gani Adams, ẹ pàtẹ́wọ́ fún Gani Adams, the ààrẹ ojo of Yorùbá land. Ẹ pàtẹ́wọ́ fún, ẹ pàtẹ́wọ́ fún. Nígbà tí àwọn bí Ṣèyí Mákindé ṣe lóun lọ sí party kan pé wọ́n sọ fún un pé àwọn Boko Haram ò jìnnà síbi tó ń wà yìí, Gani ló kọ́kọ́ raise alarm yẹ pé wọn àwọn Boko Haram ti ń wọlé o, wọ́n ń wọlé, wọ́n á tó bí 600 tó ń wọlé with power bike. Ọjọ́ kẹta ẹ̀ ní wèrè sá lọ sí London, ló sá lọ sí France. Ọjọ́ kẹta ẹ̀, nígbà tí Sunday Igboho kọ́kọ́ máa wọnú igbó pẹ̀lú wọn, he entered there with Nigeria Army, Nigeria Police, Civil Defence, security hunter and vigilante. Fídíò ẹ̀ wà jọjọ lé wọn lọ. Gani ti sá lọ. Ah, Yorùbá, kí ló dé tá à ń sùn? Ká máa rántí ọ̀rọ̀ àwọn bàbá wa no orin Yorùbá wípé orin ní síwájú ọ̀tẹ̀, àbí ọwọ́ ní síwájú ijó, orin ní síwájú ọ̀tẹ̀. Yorùbá tí Yorùbá ní olórí ogun kò gbẹ́dọ̀ kẹ́yìn ogun, jagunjagun ló ń bọ̀ o, ẹ̀wí ń gbọ́, jagunjagun ló ń bọ̀, májàsọ́lá, jagunjagun ló ń bọ̀ o, olórí ogun ẹgbẹ̀dọ̀ kẹ́yìn ogun, jagunjagun ló ń bọ̀. Olórí ojo ní máa ń kẹ́yìn ogun. Ẹ jáde síta kẹ́ wá sọ oore tí Gani ṣe fún ìran Yorùbá that we make the Yorùbá believe in him, that we make Yorùbá believe in him. Mo lọ́mọ ogun 1 1 million, mo lọ́mọ ogun 10,000. Fúlàní dẹ̀ ń dá, ó dẹ̀ ń dá ẹ̀mí wa légbodò. Hello yam. Àmì ní owó náà ní problem, bàbá mi. Ẹ discuss pẹ̀lú ẹ kó jẹ́ kí n mọ iye tó máa cost. Ah, eléyìí tó wà mẹ́rin olóhùn ò lè rí. Ah. Kí ni a fẹ́ ṣe báyìí?
Ah. Àgbẹ̀rù kò sí, kò ságbára báyìí, kò ságbára. Owó náà, owó tó owó yẹn náà lágbára. Tọ́ ṣé ẹgbẹ́ kan yẹn lè fẹ́ sábà bí méjèèjì? Ó gbà tí mo ti ń ṣe kínní wọn sọ báyìí. Ògùn lélẹ́yìí o. Ẹ má bínú. So ó jura wọn lọ, ẹ sọ fún ó jura wọn lọ. Ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè, ó jura wọn lọ, ó jura wọn lọ, ó jura wọn lọ. Kò ṣe ìran Yorùbá lóore kankan. Ṣé àwa la ní? Ṣé Yorùbá ló ní kó lọ máa bá ń bẹ bọ òkun? Mi ò gbọ́ rí níjọ́ tí mo ti délé ayé. Kakanfò this festival, ó yìí máa ṣe shoe festival. Ẹ̀yin tẹ́ ẹ pé ayé lọ́mọ Ìgbómìnà, tẹ́ lọ́mọ ọmọ Ìgbómìnà níyìn, ọmọ Ìlọrin níyìn, tẹ́lẹ̀ ń ṣe OPC, ẹ̀ ṣe ẹ̀ tí kẹ́ ẹ bọ́ tàná kan ní kí ló ṣe yín pé wọn ò fẹ́ kápá ìran wọn rún ni. Ẹ̀yin wèrè. It is because the millions of the Yorùbá see Sunday Igboho pé ìyà tó ń jẹ, ó ń jẹ nítorí ìran Yorùbá. That is why you see tó bá jáde lé ní thousands, millions ènìyàn fi ń tẹ̀lé lẹ́yìn. Ó yàtọ̀ síra wọn o. Bàbá bàbá yín ní Sunday Igboho, ẹni tọ́lọ́run ọba mìíràn, ó yàtọ̀ sẹ́ni tí ń wà wòkọ́ṣe. N tí ènìyàn ò bá dẹ̀ ní kì í fi tọrẹ. Ṣé gbọ́ mi? Mo tún ṣẹlẹ̀ kan sí OPC, bàbá Frederick Fáṣẹ̀hùn, OPC New Era, ẹ̀yin OPC reform, àfìyọ́nú Ọlọ́run bẹ̀yìn. Ọmọ ọkọ lẹ́yìn, ẹ̀yin mọ̀lẹ́ bàbá yín, ẹ̀yin wọn àjúwèé lé bàbá yín fún yín, ẹ̀ mọ̀lẹ́ bàbá yín. Àwọn bàbá yín orí náà fi rìn wọ ilẹ̀ Yorùbá. Ẹ lórísun. Tẹ́ ẹ bá fẹ́ kí orísun Yorùbá ó parun, ẹ parapọ̀ sọ́nà kan. Ẹ ti mọ igi ọ̀rọ̀kọ tí dáná rúre, ẹ ti mọ Gani. Gani ní igi ọ̀rọ̀kọ tí ń dáná rú. You have already know. Mo rí bàbá kan tó ń bí léèrè nínú rédíò ṣé Adámimógo ni, tó ní àwọn tí bàbá Frederick Fáṣẹ̀hùn, New Era, reform, wọn sọ̀rọ̀ papọ̀. Kì í ṣe ẹ sọ̀rọ̀ papọ̀ nìkan, afẹ́kẹ́ ẹ ṣe fídíò kìkì gbogbo ọmọ Yorùbá rí pé ẹ ti parapọ̀ sọ́nà kan. Kì í ṣe ká ẹ máa bára yín sọ̀rọ̀. Tẹ́ ẹ bá ti dẹyọ kan genuine, yóò dẹ̀rù bá Fúlàní sáà. Nígbà tán dá OPC lẹ̀, Èkó làwà wà, Fúlàní gan ò lè ṣe. OPC má ráyè fún ìran Yorùbá o, OPC má command respect fún ìran Yorùbá o. Ṣùgbọ́n nígbà tán gbọ́ ọmọ àlè láàyè, ó fọ́, ó sọ iyì dànù. Mò ń bẹ̀ yín ni, behalf of all the Yorùbá race, all the OPC reform, New Era, Baba Frederick Fasehun Group, ẹ para yín pọ̀ sọ́nà kan. Ọmọ ọkọ lẹ́yìn, orísun yín ní ilẹ̀ kóòtù òjíire. Ó lè dọ̀là kó relocate lọ sínú pé ó lè dọ̀là kó relocate lọ sí Tápà. Àjòjì làjòjì ọmọ jẹ́. Ẹ̀yin ò níbi ilẹ̀ orísun yín rè. Please and please, please and please. Orí eléyìí tó sọ̀rọ̀ yìí ń sìn, tẹ́ bá wojú ẹ̀ dáadáa, ẹ ti mọ̀ pé Fúlàní ni. Ẹ wojú ẹ̀ dáadáa, ẹ wojú ẹ̀ dáadáa, ẹ wojú ẹ̀. Ẹ rọ́pò ojú ẹ, rọ́pò iwájú ẹ̀ bí ọpọ́n Bẹ́lífọ̀dù. Ẹ ti mọ̀, ẹ ti mọ̀. Olórí jagunjagun tó sọ̀rọ̀ ẹ̀dí, olórí olúwo tó sọ̀rọ̀ ẹ̀dí abọ́ rẹ̀ tí ń bọgi tí ń bọ̀ pẹ́ kiri. Ṣẹ́rí, ṣẹ́rí. Mo bẹ̀ yín ni o, the reform, New Era and Frederick Fáṣẹ̀hùn, ẹ para yín pọ̀ sọ́nà kan. Ẹ má tẹ́ bá para yín pọ̀ sọ́nà kan, inú Yorùbá tó máa dùn, inú Yorùbá tó máa dùn. We know, we know. Àtàwọn Àgbẹ̀kọ̀yà, àtàwọn hunter, we know. Nítorí ẹni tó wọn náà ní ẹgbẹ́ Sunday Igboho lérò lẹ́yìn, because ó ti ṣe rí ni. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ Jésù ni. Ó mọ̀ pé ẹrù tó ń fẹ́ gbé yìí, ẹrù tó gbúgbó ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ní bàbá èmi rè rán mi. Sunday Igboho rì ó náà pé bàbá èmi tó bá jẹ́ ọ̀rọ̀ Yorùbá ìran mi ni, èmi rè rán mi. 20 billion ní Gani wá kiri. Ẹ̀yin ráhùn ráhùn, ẹ̀yin olófo, olódo, olófo tí ń bínú ológo. Bàbá yín ní Sunday Igboho. Bàbá bàbá yín máa tó dé. Ọmọ tẹ bá rí ọmọ ọkọ, ẹ máa rí ìyàtọ̀. Ẹ rí nígbà tó kọlu òkè ọdẹ, ẹ rí bí Yorùbá wuyì, ìyá mi Yorùbá wuyì ṣe ya wèrè mọ́, tó ṣe ya wèrè fún wọn lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ rí bó ṣe ń ké tọ́tọ́tọ́tọ́, torí pé ó mọ̀ pé orísun nìyẹn. That is the sign, the symbol of ọmọ ọkọ. Tó bá jẹ́ ọmọ àlè ní, á ṣe bí pé òun ò rí ni. Bàbá mi kúlẹ̀ síta dára fún yín, á ṣe bí pé òun ò rí. Bàbá Gbóyèga Àlàbá Rufai, Adara fún yín, àgbàrá yìí fòkòtò ilé ayé yín ò ní fò yín ru. Á ṣe bíi pé òun ò rí ni. Ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè. Yorùbá Wuyì fabrate, ó ké, ó sunkún, ó sunkún, torí pé ó mọ̀ pé orísun nìyẹn. Kò sọ́mọ ọkọ tó máa gbà kórísun máa parun. Á fabrate, á pariwo. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn ọmọ àtọ̀rìn wa ni, owó 30 billion náà máa béèrè. Á dára fún yín jàre, ojúmọ́ ayọ̀ ló mọ́ yín lénìí. Ẹ jẹ́ kan tó wá. Ọ̀rọ̀ ń bọ lẹ́nu mi, mo ṣẹ́kù. Gbogbo ẹ̀yin ọ̀tá ilẹ̀ Yorùbá, ẹ̀ ní kú síbi táṣọ yín wà láṣẹ Olódùmarè. Àsọ yẹn létà, irú ẹkùn àsọ yẹn létà. Kì í ṣọ̀rọ̀ tá a ti lè sọ lórí bíbá yìí, bàbá mi. Kì í ṣe ọ̀rọ̀ tá a sì lè sọ ní bíbá yìí. Àsọ yẹn létà. Ẹ má jẹ́ àtúnṣe désàlẹ̀ kòkò. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ àwọn ọmọ àlè ń bẹ. Àwọn ọmọ àlè tán pé àwọn ní jagunjagun tó bọ̀, tán ti dolúwo, tán ti di apènà òòṣà tá a gbọ́rú ẹ̀rí Kakanfò festival. Yorùbá kò sùúrù, Yorùbá kò sùúrù. Á dára fún yín, ojú òní tì yín. Mi ò tí ì yí orúkọ mi padà. Bàbá Èkìtì yín náà ni. Èkìtì lèmi wà, èmi ò bẹ̀rù yín o. Mo ti kọjá ní OPC yín, níwájú OPC yín láàárọ̀ yìí. Mo dúró ń bẹ̀ gan. Ká dá fọ́mọ ẹranko. OPC tó bá jẹ́ ọmọ àlè, tá bá ń pa ìran ẹ̀, tá ń pa bàbá ẹ̀, tá ń pa ìyá ẹ̀, tá ń gboko ẹ̀ lọ́wọ́ ẹ̀, ló máa yìí máa tẹ̀lé Gani kiri. Gani have nothing to offer the Yorùbá race because he was not a Yorùbá man. Ẹ̀yàn kan ní ẹ má pè lọ́mọ, ẹ má ní pé ọmọ àlè, ọmọ àlè ní ọmọ àlè. Arógundádé ní pé wọ́n lọ sí Àkókò, kò mọ́ lé bàbá ẹ̀, kò mọ́ lé bàbá ẹ̀. Mo lò 22 years lẹ́kọ̀ọ́. Nígbà tí mo ń bọ̀ wàràwàrà, mo dá ilé bàbá mi mọ̀, mo dá ilé bàbá mi mọ̀ pé ilé bàbá mi rè. Àwọn tó wà ń bẹ̀ ò mọ̀ mí mọ́. Mo ní èmi ni ọlá yín náà ni. Irúnmọlẹ̀, irúnmọlẹ̀ tí ń jiyán láàárọ̀, tí ń jiyán lọ́sàn-án, tí ń fẹ́ràn òkété, tí fi ń run pákó nídàájí rè, èmi náà ni. Ọmọ àlè ní. That is why tó fẹ́ da ìran Yorùbá rú. You know how he accused Bọ́lá Ahmed Tinubu? Ó ní Bọ́lá Ahmed ní àwọn tí ń fi ń pààyàn, kí ó gbé 50 million, ó bẹ Sunday Ìgbòho lọ́wọ́ ẹ̀. Ah, ọ̀rọ̀ yẹn sì máa délé ẹjọ́, wọ́n sì máa gbẹ́jọ́ yẹn dìde. Ó gbọ́dọ̀ mú ẹ̀rí Táyọ̀ Àyìndé tó gbé 50 million fún Sunday Ìgbòho, ó gbọ́dọ̀ ṣàlàyé ẹ̀.
Wọ́n sọ wípé a fẹ́ máa sá kíjokíjo káàkiri.
Ẹ̀jẹ̀ tó pàdé, ẹ̀jẹ̀ ń gbọ́ ìpè.
Ibo làwọn ta fẹ́ ságbà?
Adára fún yín.
Ọmọ Yorùbá tàtà, ẹ jí, ẹ má sùn. À níbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò ti tèmi. Ẹ̀yin tẹ́ bá nídìí ọṣẹ àṣírí bíbò, ọṣẹ àánú, ọṣẹ ìbùkún, ọṣẹ aṣínà, ọṣẹ gbére mi kò mí, níbikíbi tẹ́ bá wà, kó lóore nílà oòrùn, ìwọ̀ oòrùn, gúúsù àti àríwá, kọ́ wá ayé wá, gbogbo ẹ̀ ló wà available. Ẹ̀yin tó bá wá jẹ́ pé àwọn ọṣẹ ìṣẹ́gun lẹ fẹ́, ó wà available. Ẹ̀yin tẹ́ bá wá jẹ́ ni tó bá máa wá làlákàlàkàlà, ṣẹ́yìn gbogbo àwọn ọṣẹ mi yìí ni mo ní wọn ní size by size. Owó wọn ò sì Gani lára, owó pọ́kú ni mo tà wọ́n, nítorí pé kí ni? Mo nígbàgbọ́ pé tí ẹ bá rí ìyanu Ọlọ́run, ẹ̀yin náà bá mi polongo Ọlọ́run mi tí mò ń sìn, wípé Jésù lọ́ba lórí ayé àti ọ̀run. Ẹ bá mi polongo wípé yes, Jésù nìkan ni. So mo ní wọn ní size by size ike. Tẹ bá fẹ́ etí kí ẹ kéré jù báyìí lọ, tẹ bá fẹ́ etí tó tóbi jù báyìí lọ, ìbàjẹ́ títẹ èèyàn tó bá máa ń làlákàlà, ẹ̀yin tó bá máa ń làlá burúkú, àwọn àlá tí ò dáa, àwọn ṣìkọ́ tẹ́ lè lò láti fi stop àlákàlà, ọṣẹ lẹ máa fi wẹ̀, làlákàlà bá dópin. Gbogbo agbára òkùnkùn, ẹ̀mí burúkú tó ń gbé ìran burúkú wọ̀nyẹn wá, àlá dẹ̀ jẹ́ nǹkan tó dáa tọ́nà ni. Gbogbo ogun yẹn bá ṣẹ́, àlàáfíà bá tayọ̀. So iṣẹ́ wà lóríṣiríṣi. Bó dẹ̀ jẹ́ tìfẹ́ náà lẹ bá fẹ́, tó bá jẹ́ ti iṣẹ́ náà ni, ó wà. Any spiritual something tẹ́ bá need, kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn. Ohun tá a bá fi pamọ́, òun ló níyì. Tó bá dẹ̀ jẹ́ àwọn oil àánú, oil ìṣẹ́gun náà lẹ bá fẹ́, ó wà. Àwọn lọ́fíńdà lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Aṣọ pẹpẹ ti wà, mo ti láṣọ pẹpẹ padà. Ẹ̀yin oníkórè oní Thanksgiving, aṣọ pẹpẹ ti dé o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ pẹpẹ, ó ti wà available. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra Bíbélì, ó wà available. Ẹ fẹ́ ra ìwé orin Celestial, ó wà available. Ẹ fẹ́ ra gbogbo gbàlà, ó wà. Anything spiritual items, any country tẹ́ bá wà, máa bá yín send ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ oyin náà ni, ẹ̀yin tẹ́ fẹ́ ra oyin, oyin nìyí, oyin ní oyin gidi. Mo ní ní size by size. Ẹ̀yin tẹ́ bá fẹ́, ẹ̀yin náà ẹ pè mí. So gbogbo ẹ̀ ó wà available. Bákan náà, product iléeṣẹ́ TL Natural Herbal ẹ̀, mo tí yọ́n ti kọlẹ̀kùn mi pò ti dé tòsí tán. So very soon sí ó máa wà. Gbogbo ẹ̀yin tẹ́ ní ìdògùn diabetes, gbogbo ẹ̀yin tí diabetes ń bá pò ó, ẹ tètè wá rògùn diabetes o. Ajẹ́bí tó confam, oògùn diabetes ó wà available. Bákan náà, oògùn manpower, Òun náà ti kanlẹ̀kùn tó ti wà available. Ẹ̀yin tẹ́ bá nídìí, ẹ bẹ̀rẹ̀ sí ní pè mí ká máa sanwó sílẹ̀. Ẹ̀yin tẹ́ ti sanwó sílẹ̀, ẹ ṣe báyìí. Ṣe tó bá ti ó kanlẹ̀kùn lọ́wọ́, tó bá ṣe ń wọlé báyìí, máa bẹ̀rẹ̀ sí ní send ọjà yín sí yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá fẹ́ aṣọ, ẹ wá bá mi raṣọ. Ṣẹ́ ti rí? Ní agbára Ọlọ́run, ọdún ayọ̀ la máa ṣe. Ọdún ti dé tán o, èé o, ọdún ti dé tán, ẹ wá raṣọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn perfume lóríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ló wà. Àwọn wig lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ló wà available. Ojú òní ti wà pé níwá ayé tì. Ọdún ayọ̀ ní gbogbo wa máa ṣe. Ẹ ṣeun.